Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ́ ọdún bí àkú bó ti ń lọ ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́. Lágbára Ọlọ́run Ọba, a ò ní kábàámọ̀ o, àbámọ̀ ò ní jẹ́ tiwa pẹ̀lú ògo Ọlọ́run. Tó ẹ wá nǹkan fìdílé láàárọ̀ yìí tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Kò yé mi o, kò yé mi bá a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ Yorùbá sí o. I don't just understand. Nítorí pé bá a ṣe ń pe ọ̀rọ̀ yìí, bí a ṣe ń pe ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀, ó mà ti ń di àró mọ́ wa lọ́wọ́. Ó ti wà crystal clear wípé Fúlàní fẹ́ kí wọ́n dá Sunday Ìgbòho padà sóko arrest, no doubt. Fúlàní wọ́n fẹ́ kí wọ́n dá Sunday Ìgbòho padà sóko arrest. Inú wọn ò dùn bí wọ́n ṣe release Sunday Ìgbòho, because I discovered that ẹ̀ṣẹ̀ tí Sunday Ìgbòho ò ṣẹ̀ rárá rárá rárá, ó ní ó dẹ̀kù táwọn Fúlàní fi ṣorin kọ ní gbogbo ìgbà. Rí release tán release ẹ̀ kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n fẹ́ kán padà gbé e torí pé wọ́n ti rí bíi threat, wọ́n ti rí bíi threat sáwọn. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, kí ló dé, kí ló kúkú le tó bẹ́ẹ̀ tó jẹ́ pé Miyetti Allah ní gbogbo ìgbà orí Sunday Igboho dẹ̀ ni wọ́n ń kọ kiri ń sìn, ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n rún mẹ́yìn? I don't see big deal nínú nǹkan tó ọmọkùnrin ti ṣe so far látìgbà tán ti release ẹ̀. Ó rí i pé continuation ni life tí Fúlàní fẹ́ máa lò nílẹ̀ Yorùbá. Ó rí i pé ìjínigbé yẹn ò stop látọ̀dọ̀ Fúlàní. Ó dẹ̀ fohùn lẹ̀ pé ẹ sọ fún Fúlàní o pé tí wọ́n bá stop láti máa jí wa gbé, àwọn tí wọ́n jí wa gbé yìí, gbèdéke iye ẹjọ́ báyìí kí wọ́n filẹ̀ Yorùbá lẹ̀. What is big deal nínú nǹkan tó sọ? Kì í ṣọ́ máa lé náà. Báwọn ọba wa bá kọ̀ tí wọ́n sọ̀rọ̀, táwọn tá a nílò lórí kọ̀ tí wọ́n sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ láàfin ní máa sọ̀rọ̀ fún wa rárá mọ́? Ok, ṣé nǹkan tí Miyetti Allah fẹ́ ni pé tí wọ́n bá ti ń pa wá nílẹ̀ Yorùbá o, ká keep quiet, ká máa wò títí tó máa fi kọ̀ wá lọ́rùn òníjó kọ̀ wá? Àbí oyè tó kan aráàwò, ìgbà wo ni ò ní padà kárẹ́ ẹ̀dẹ́? Nígbà tí everybody bá keep quiet, everybody bá business yẹn lọ bí ẹni pé everything is normal. Láìpẹ́ ilẹ̀ jáde lẹ sọ pé pẹ́pẹ́sẹ́ o, wọ́n gbọ́dọ̀ fún yín ní 400 and kìíní kan billion láti fi tọ́nà àwọn èèyàn yín tí wọ́n ń pa. Ẹjọ́ ẹni mélòó ni wọ́n pa lẹ̀ Yorùbá? Fúlàní mélòó náà pa compare to iye Yorùbá tí Fúlàní ti fi lánú? What have we done wrong? Ṣáà wà lábẹ́ Fúlàní ni? Nǹkan tí mo sì ń béèrè látijọ́ ẹ̀ tí ò tí ì yé mi nìyẹn. Ẹjọ́ wọn kọ́ o, ẹjọ́ wọn kọ́ wà láì, ẹjọ́ wọn kọ́ o, kì í ṣe ẹjọ́ wọn o, ẹjọ́ àwọn Fúlàní kọ́ o, wọ́n jàre wa o. Ẹ báwa náà láwọn tó lè jà fún wa, ṣáà kankan nu wọn tó jáde ni. Ah, ẹ̀rù bà mí gbà tí mo rí Fúlàní. Ṣé pọ́n sì lè lẹ́nu ọ̀rọ̀ nílùú ìṣá? Àwọn tó yẹ kó fọwọ́ bojú kí wọ́n máa bẹ gbogbo Nigerians pé ṣáà má bínú, ẹ̀yìn ẹran ọba ló fi ṣu ọba jẹ, amúnibúni ni àwọn èèyàn wa o, Kínní kan ló mú ní tíṣu ẹni ló mú ní tọwọ́ bẹ́pọ̀ o. Gbogbo wa kọ́ o. Àwọn tó ń gbé yín yẹn, má bínú. Tó yẹ kẹ́ ẹ máa bẹ̀bẹ̀, ẹ bẹ̀bẹ̀. Àwọn Fúlàní tó wá lẹ́nu ọ̀rọ̀, wọ́n wá ṣe rally lu Fúlàní gbé placard, àfikán lẹ́yìn Ìgbòho, àfikán lọ mú Ìgbòho, àfi kí Ìgbòho ṣe kinní kan, àfikán ṣe kinní. Kí lọmọ yẹn, kí lọkùnrin yẹn ṣe fún yín dàrẹ́? What has it done wrong? Ẹ̀tọ́ bá láwọn fẹ́ gba Yorùbá Nation, ṣó ó affect ẹ̀yin ni? Ṣebí Yorùbá Nation ìlú wọn ló béèrè. Ẹ̀tọ́ affect Fúlàní? Kí ni ti Fúlàní pẹ̀lú pé ó béèrè fún Yorùbá Nation? What correlation lẹ́jọ́ ní? Kí ni bí àrìn Ìgbòho pẹ̀lú Fúlàní? Ó wá jásìkò ní Miyetti Allah wá lẹ́nu ọ̀rọ̀ náà, wá lẹ́nu ọ̀rọ̀ ló tún tó yà mí lẹ́nu sẹ́ẹ̀ ni pé mo rí fídíò yẹn níbi tí Fúlàní ti ń lẹ́nu ọ̀rọ̀ tán, láwọn náà ti àwọn náà wá, wọ́n wá ṣe rally kiri láàrin Àbújá, ẹ bá wa kìlọ̀ fún Ìgbòho. So Ìgbòho nílẹ̀ torí ẹ̀ ṣe rally. What they want is for the federal government to declare Ìgbòho wanted again. Nǹkan fẹ́ nìyẹn. Ìbànújẹ́ ti dé bá ọmọ ṣe release ọmọkùnrin yẹn. Wọ́n fẹ́ kó jẹ́ fugitive parí, kí wọ́n ban ẹ̀ from entry Nigeria. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ń tà ń sọ fún yín lẹ́rí tó ń délẹ̀ yìí o. Lójú yín náà ṣe yan ọmọ yín mẹ́bọ o. Kíní kan ò yé èmi. Ṣé lóòótọ́ ẹjẹ́ àjọ, ṣé lóòótọ́ ni Fúlàní ṣoògùn sí Yorùbá? Sórí àwọn ọba wa ló ti bẹ̀rẹ̀, because à ń pè ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀, ó ti ń làrónú. Eré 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 lèmi ṣe ń pè é, but mo ti wá rí i pé it's a reality now. Ó real that inú àwọn ọba wa dùn sí nǹkan táwọn Fúlàní ṣe. Wọ́n fi wọ́n joyè ilẹ̀ Yorùbá, àwọn ń gbé placard kiri against ọmọ Yorùbá. Bàbá Síkírù Adétọ̀nà, igbe tẹ́mi ké láti 3 days, 4 days, one week ago, ẹ wá wò ó ló ṣẹlẹ̀. Òní Fúlàní lérí wípé refusal government láti san fine fún àwọn lórí pé wọ́n pa Fúlàní ilẹ̀ Yorùbá. Fúlàní láwọn máa ṣe rally káàkiri, àwọn dẹ̀ máa make sure pé àwọn gbowó yẹn. Wàláì, wọ́n ṣe rally yẹn lóòótọ́, torí wọ́n rí pé gọ́ọ̀mẹ̀ntì ò yà sáwọn. Wọ́n ṣe rally yẹn lóòótọ́, wọ́n fẹ́ gbowó yẹn lóòótọ́. Then wọ́n wà dúró lórí pọ́n fẹ́ gbowó mọ́. Mo ti wá wo sàkún, mo wo sàkún ìjà tó ń jà lọ́wọ́lọ́wọ́ yìí. Wàláì, kì í ṣe pé sàkún pé bóyá fẹ́ gbowó o, sàkún wípé ìjà wípé wọ́n fẹ́ dá Ìgbòho padà síbi ẹni gọ́ọ̀mẹ̀ntì máa declare wanted ni. Wọ́n sì ń bá lọ sídìí wípé tí wọ́n máa sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé wàhálà máa dé tí wọ́n bá gbé Ìgbòho. Ibẹ̀ ni wọ́n bọ́rọ̀ yìí bọ̀ o. Tó bá wá rí bẹ́ẹ̀, mo fọlọ́wọ́n ọba búra, wàláhì, tó bá rí bẹ́ẹ̀, máa declare pé kò sí ọba kankan lẹ̀ Yorùbá mọ́. Máa gbà lọ́kùn ara mi pé kò sí ọba kankan nílẹ̀ Yorùbá mọ́. Kí náà ní kókòbó wọn bọ̀ kí ni wọ́n ń bọ̀ kiri? Kí náà ní kọ́ ṣe? Kí náà ń bà kiri? Party lè ní party lọ́la làwọn tá a gbójúlé, àwọn tá a gbójú okùn lè tí wọ́n jẹ ní agbá. Party lè ní party lọ́la ni gbogbo wọn bá kiri sí. Ẹ wo tún tí Miyetti Allah ń pa ẹ. Kí ló dé? Kí ni tá a ṣe? Kí ló ṣẹlẹ̀ gan? Aṣọ lórí kan ó ní kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ìjọ tọmọkùnrin yẹn ti dé Germany, ẹ sọ fún mi trouble tó foment nílẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà ju wípé ó sọ pé àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn wa yìí, if they did not stop, they should leave our state for us. Kí ni tó sọ nù yẹn tó burú? Àti gbà yẹn báyìí ní ìbànújẹ́ ti dé bá Miyetti Allah. Nọ́sà ti tako gbowó, tako gbowó, tako gbowó, tako gbowó. Àwọn máa lé gbogbo àwọn tí wọ́n wà ní náà ti kúrò, àwọn máa ṣe kinní kan kúrò. Kí ló dé? Kí ló lè tó yẹ? Kí ló ṣe fún yín? What has the man done wrong for you? Ẹ̀ṣẹ̀ wo ló ṣe yìí náà? Tó bá jẹ́ ilẹ̀ bí ńkọ́? Ọmọlọ́wọ́ wà lódidi ọdún 2 ní exile.
Idiot yẹn tiẹ̀ tún lórí láyà, ó tún sọ pé ẹ that was how we were telling him to stop all that rubbish, but he refused. Before he now ran to Benin, before they caught him. Ó kàn tẹ̀ mi mọ̀ wípé gbọ́dọ̀ ẹ̀ka lè rú mi kàn dàrú mọ́ ewo fídíò yẹn ni. Rèé Fúlàní ní orí láyà. Ẹ sọ, ẹ jẹ́ ká sọ pé ó mà ṣe o, ẹran ti kú sílùú àìlọ́bẹ̀, ó ti dàdí, ó ti dódì. Àwọn ọba tó kù tá gbó tó yẹ kó sòótọ́, wọ́n ti wà proliferized. Èmi ò dẹ̀ rọ́bà kan tó kù mọ́ tá a lè sọ páfi lélẹ́yìí, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni. Tó bá yẹ pé bíbí ẹ tí aláṣẹ sọ̀rọ̀ yẹn láìpẹ́ ní oṣù 2 sẹ́yìn láti ráwọn ọba kó fún wọn, kó fún wọn, wọn ti fọwọ́ ọmọ wọn báṣọ bẹ́tì. Àwọn wo ló fẹ́ sọ̀rọ̀? Ókè ẹ̀fọ́ balẹ̀ sàwọn senators wa ń kọ́, ta ló sọ̀rọ̀? Àìfẹ́ senator lẹ̀, àwọn governors wa ń kọ́, kí ló kàn wọ́n? Kò sí tó sọ nǹkan kan nu wọn. Ó dà, gbogbo alógún gọ́ọ̀mẹ̀ṣẹ̀ amẹ́ ńkọ́, gbogbo ilẹ̀ Yorùbá ńkọ́? Nobody said anything. Àwa tá a jẹ́ nǹkan kan ìlà ń sọ̀rọ̀. Ìwọ̀nba kéékèèké tá a dẹ̀ sọ yìí, ó sì ń ká wọn lọ́wọ́ kò díẹ̀díẹ̀, torí pé wọ́n rí pé àwọn kan wà kọ̀rọ̀ bì kan tí wọ́n sì ń ra burú táwọn ṣe tọ́tọ́ tọ́ọ̀ṣì sí. Otherwise, ìgbà tí burú jù báyìí lọ. Ká ní kí gbogbo wa silent, everybody panumọ́, kí gbogbo èèyàn kọ́kọ́ má sọ̀rọ̀ lẹ́niwẹ̀ẹ́. Báwọn ọba wa ṣe panumọ́, táwọn òjòyè panumọ́, táwọn olóṣèlú panumọ́, káwa náà wá panumọ́ ní media. Wàláì, wọ́n ti máa tọ̀lé wa lórílẹ̀ Yorùbá yìí. Bẹ̀tọ́ mọ̀, wọ́n mọ̀ dáadáa pé àwọn kan sì kù media tí wọ́n ń já rank àwọn. Wọ́n mọ̀ pé àwọn kan sì kù ní media tí wọ́n ń já rank àwọn. What has the man done wrong? I watched the video yesterday and I begin to ask myself, kí lẹ tún sọ pé má yìí ṣe, kí lẹ ṣe? Kò sọ̀rọ̀ ju ẹ̀kan ṣo lọ níjọ́ kan ti release ẹ̀. Kò sọ̀rọ̀ ju pé àwọn Fúlàní tó tún continue láti máa pàwọ́ èèyàn, ẹ bá wọn sọ̀rọ̀, otherwise kí wọ́n kúrò nílẹ̀ Yorùbá wa. Ó tán o, ìgbà yẹn ni Fúlàní ti bẹ̀rẹ̀ sí. Ẹ mọ iye videos tẹ́ ti release torí ẹ̀. Ó wá dá mi lójú crystal clear that you people want Igboho to be declared wanted. Inú wọn dùn nǹkan tó ṣẹlẹ̀ sí Nnamdi Kanu. Ó wá ku ìbànújẹ́ kan tó kù fún wọn ni pé Igboho has been let loose. Ìgbà tí wọ́n wù kú ẹ̀ kalẹ̀, inú wọn dùn gbà yẹn, wọ́n ń ṣe tó wù wọ́n. But they knew it that with Igboho in the exile, bí at the exile dẹ̀ ni wọ́n mọ̀ pé àwọn ò tí ì lè fi bẹ́ẹ̀ ní absolute power, wọn ò tí ì fi bẹ́ẹ̀ ní absolute freedom. Wọ́n mọ̀ pé he can still do and undo. Ẹ̀rù ẹ̀ dẹ̀ ń bà wọ́n. They want him to be arrested at all costs. Kò sí any reason behind all this rubbish táwọn Fúlàní yìí ṣe. Ọkùnrin yẹn dẹ̀ sọ̀rọ̀ tó ń run mí nínú. For the past 24 months, we have done nothing wrong. We have been living peacefully with people in Nigeria rèé. And I begin to ask myself that, ẹ̀dùn náà, ṣé ọmọ Nàìjíríà lẹ tó sọ̀rọ̀ yìí? Ṣé lẹ́yìn gbénu Nàìjíríà ṣá? Ṣé lẹ́yìn mọ́ tó ṣẹlẹ̀ Nàìjíríà ṣá? Ṣé Fúlàní lélẹ́yìn lóòótọ́ ṣá tó lè máa sọ pé Fúlàní live peacefully pẹ̀lú anybody Nàìjíríà? Fúlàní máa still have mouth to talk. Fúlàní still have mouth to talk. Ah, I am shocked to my marrow that we can still see a Fulani man tó sì máa lẹ́nu ọ̀rọ̀ Nàìjíríà yìí, that can still walk and raise his head up. Wọ́n gbèyí láàdì ẹ̀gbọ́n ọmọ ẹranjó tí ìbáṣepáyé rí bó ṣe rí. Ṣó yẹ kó kùnà Fúlàní kan nínú Nàìjíríà yìí mọ́ rárá ṣá? Ṣé pé ẹ̀kọ́ ti flush gbogbo yín out ni? Ah, unfortunately, ah, fòdodo lògbèsí ayé mọ́ ní Nàìjíríà. Everything is not, in fact, oh God, everything has fallen apart. The center is no more holding. Tó bá jẹ́ ceteris paribus, bí tàwọn economics, tó jẹ́ pé that things being equal, ẹ̀yin báwo Miyetti Allah tó yẹ kó ti proscribe ti pé as a terrorist group.
Ààrẹ wa ń sọ̀rọ̀ bí ẹ wá tún lórí láyẹ̀ gbé placard. Bá play fídíò yẹn káwọn èèyàn wò. To hell with you people.
Released. Every Nigerian is aware he has threatened to send out all Fulanis that are in the six Yoruba states. And we have sent a message to him, and our message was clear that we will not tolerate that any longer. The last time he did that, we lost about 115 people. That was clear, and that was why the secret police went after him, and he has to cross over to Benin Republic, where Karma caught up with him, and he was arrested and detained. On his release, he released another fresh.
Ayé ìwọ ọkùnrin yóò ní dáa tó sọ yìí. The last time Igboho did that, you lost about 115 men. Níbo? And that was why secret police went after him. Ẹ oh oh oh, ó mà ṣe, ó mà ṣe o, ó mà ṣe o. Irú ìran wo ni wọ́n lọ́n dá mi sí? Irú ìran wo leléyìí? Irú ìran wo la wà yìí? Irú ìran wo rèé? Ẹ̀yin àgbààgbà lẹ Yorùbá, ẹ wá burú tó ń ṣẹlẹ̀, ẹ wo tó ń ṣẹlẹ̀, ẹ wo, ẹ̀dẹ̀ ń wòran, ẹ̀dẹ̀ ń wòran, ẹ̀dẹ̀ fọkùnrin lọ́rọ̀ sọ, ẹ̀dẹ̀ ń wòran torí Ọlọ́run. Ẹ̀yin àgbààgbà lẹ Yorùbá, ṣé lèyí bójú mu? Ẹ́ you can see it clearly. Àwọn arábì ló wà nídìí gbogbo tó ṣẹlẹ̀ sí Ìgbòho. Kò sí ọ̀rọ̀ àwọn ní. We lost about 115. Do you know many millions lẹ́pàlẹ̀ Yorùbá? Hundred of thousands tẹ́ pàlẹ̀ Yorùbá tó bá wọ million. Gbogbo across ilẹ̀ Yorùbá lẹ́jẹ́ kó gba ṣéǹjì lọ́wọ́ yìí. Ó dẹ̀ lẹ́nu ọ̀rọ̀. Ó yá, sọ ibì kan ṣo tí Ìgbòho ti pààyàn ká gbọ́. The last one he did, we lost about 115 across, and that was why secret police was after him. Má bá a play ẹ̀ lọ.
Clear that we will not tolerate that any longer. The last time he did that, we lost about 115 people. That was clear, and that was why the secret police went after him, and he has to cross over to Benin Republic, where Karma caught up with him, and he was arrested and detained. On his release, he released another fresh threat, and we've sent a message back to him that if that has been done, we are law abiding. We don't kill or destroy properties. We try as much as we can to stop it. And that was why the former chief of staff to the president said he has given us a tap on the back, because what we did, the two no food supply that we carried out, that will stop our youths from taking drastic action from all
Ṣe rí i pé máyì tí ó ti ya wèrè mọ́ tilẹ̀? Ṣe rí i pé orí ẹ̀ ti yí? Ẹjọ́ mi káyé máa rí mi. Ṣe rí i pé orí máyì ti yí dànù? Oh God, the former chief of army staff, ta ló fẹ́ jẹ́? Ṣebí Fúlàní ẹgbẹ́ yín ni ló tàpù yín pé ẹ káre, ẹ káre, tẹ́ ẹ̀ ṣàwọn èèyàn léṣe. Ó mà ṣe o. Oh God, oh, we couldn't take laws into our hands. Tó bá mo ní agbára kan ni, máa pàṣẹ ní kán lọ gbé mànú Miyetti Allah Bódéjọ́ yìí, máa ní kán lọ gbé ni. He supposed to be behind the bars by now. Níwọ̀n tó jẹ́ ìwọ ló lórí àwọn tí wọ́n ń pààyàn, ìwọ ló lórí àwọn herdsmen. Ẹ̀yin lẹ kó wọn wọlé, ẹ̀yin lẹ sponsor wọn, ara yín ni wọ́n. Wọ́n wá sọ̀rọ̀ pé bó o ṣe kinní kan lẹ́nu ẹ̀. The last time he did, the last one he did. Before he could run, before he ran to Benin and the Lord got hold of him. Má jẹ́ sọ̀rọ̀, má bá mi play ẹ̀ lọ.
To injure or kill any southerner that is in the north. We have been doing this, protecting the interests of our brothers, our fellow brothers from the south. So we are telling him that if he does that again, we will not take that bad action, but we will send every of his people. We don't know whether they trust or believe in him or not, but we will send every single Yoruba man back to the southern state. That this is not a threat. We are known with our action. We don't say what we cannot do. Whatever we say, we do it. And we are not afraid because we are law abiding. Whatever we do, we do within the context of the law of the Federal Republic of Nigeria. That is certain. This is my message, or our message, back to Sunday Igboho if he tries that. And then good enough. Here we will commend the security agencies for doing their best in protecting lives and properties. We know that they have also been doing their best. They have been losing their lives. A lot of security agencies have lost their lives courtesy of all this IPOB, ESN saga. So I'm sure the security agencies themselves are not happy with what is happening. But their hands are tied because they are security agents. There are laws, they are binded by two laws: the ethics of their own services and then the Constitution of the Republic. But in our own case, we are not binded by their own law. We are binded by the Constitution, and the Constitution permits us to do what we are doing for as long as we do not infringe into the fundamental human right of any other Nigerian. And that we have been doing, and we've been trying as much as we can to ensure that we do not infringe in the fundamental human right of any other Nigerian. And that is why we allow and we live peacefully, amicably, respectfully, and in a brotherly manner with any other Nigerian that is resident in the 19 northern states. You can bear me witness here that in the last 2 years, no southerner, either an Igbo man or from the Middle Belt or rather the Niger Delta zone or Yoruba man that was killed or property destroyed by any northerner in the last 24 months. Nothing of such has happened. But in the case of our own people, everybody will bear witness. It's almost an incident of every day. And we've been clamoring, we've been complaining, we've been crying. And we believe that with the new arrangement of the new government, we believe that a drastic action is being taken, and we continue. That's why we are commending the security agencies for what they've been doing. We will continue to pray for them. We will support them in whatever means possible so that there will be peace in this country. We don't have any other country than Nigeria. So we all have to work as a team to sustain this country, to continue to live as one people. Like in the words of the president, he said we are members of one family, but living in different rooms. But we are all in one house. The difference is just that I am in room one, the next person is in room two, the other one is in room three. That does not mean that we are not members of family. It's just the rooms that divide us, not the house. We are in one house. So we are saying that we should continue to exist as members of one house. But then existing as members of one house does not mean that you continue to put your hands in my eye and then I will continue to blink to the level of destroying my eyes, and I will not say anything. And that's why we are saying what we are saying. Thank you very much. Well, my name is Comrade Dr. Awal Abdullahi Aliyu, the president of Northern Consensus Movement. With me here is Haja Hawa, Comrade Hawa Mohammed Kabir, the vice president, the secretary, Comrade Garko, and I have
Ó mà ṣe o, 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 ó mà ṣe o. Ẹ̀rí tí mò ń ṣe, ó mà ṣe, ó mà ṣe. Ìdí tí mo fi ń ṣe bẹ́ẹ̀ ni pé ó mà ṣe o. Ẹran ti kú sílùú àìlọ́bẹ̀. Máyì sọ pé for the past 42 hours, about 24 months, that is 2 years, àwọn gbé peacefully ní Nàìjíríà. Àwọn protect lives and properties of àwọn Yorùbás tí wọ́n gbé north. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbé north, ṣé ti gbọ́n tọkùnrin sọ? Ó ní kẹ́ ẹ máa prepare torí anytime làwọn lè lé yín dànù tí Ìgbòho bá stop ohun tó ń sọ yẹn, pé káwọn yéé pa àwọn Yorùbá mọ́. Torí èmi ò mọ nǹkan tí Ìgbòho sọ. Ó ní virtually every day ni wọ́n ń pa Fúlàní. Ẹ gbọ́ tó bẹ́ẹ̀ ló ṣe rí nílẹ̀ Yorùbá? Ó ní virtually every day, almost every day ni wọ́n ń pa Fúlàní nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wo fídíò yìí, ṣé lóòótọ́ ni? Ṣé vice versa kọ́ ní nǹkan tí máa yìí sọ? Ṣé ṣe kọ́ ló ń gbé fúnra wọn? Ṣé kìí ṣe Fúlàní ló ń pa àwọn èèyàn ní virtually every day? Ó di Fúlàní mélòó tá a ti gbọ́ kú wọn o nílẹ̀ Yorùbá?
Ó ní páwọn security gan ló ti sú wọn pé nítorí activities IPOB àti ESN. Kò sọ pé àti activities àwọn táwọn jẹ́ men. Ó ní wọ́n ti pa àwọn security gan. Ta ló ń pa wọ́n? Kì í sáwọn Fúlàní ni. Ẹjọ́ wọn kọ́ o. Ṣe báwọn ọba tá a ní, ṣe báwọn rèé? Ẹ wò tán tó fi jọba lánàá, bóyá jẹta lẹ fi Ghandi jọba. Ṣe bọ́ba rèé lẹ́yìn tó gbadé o? Adébóyè ló gbọ́wọ́ lé odindi ọba àlù lórí yẹn. Ṣe báwọn bàtà gbójú lérè? Kí ni correlation Adébóyè àtọba àlù? For us to know that we don't have obas anymore, we only have the occupiers of stool of obas. Àwọn tí wọ́n jókòó lórí àpèrè ló kù, à ní ọba mọ́lẹ̀ Yorùbá. Bàbá Adébóyè spiritual leader ni. Ọba is the whole head of his community, kódà lórí pastor, lórí àfáà, lórí ìmọ̀ọ́mù. Ọba o ní Òwu, Òwu tiwa lábẹ́òkúta wa, ẹni tó jẹ́ ọba Òwu presently, chief imam ni. Chief imam ìjọ ẹ̀, ẹni tó ní ìjọ tó jó lórí ìjọ, ó wà ń bẹ̀ ìjọ tí wọ́n ṣe coronation fún. Ọba yẹn ò kúnlẹ̀ síwájú chief sórí síwájú ẹni tó ní ìjọ yẹn kó máa gbọ́wọ́lé lórí láéláé. Who does that? Bó bá dọ́rú ẹ̀wà jóná lóye. Ẹ wo bí tẹ́ ẹ bá ẹ yé dé. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ máa kú oríire, a máa kú oríire ilẹ̀ Yorùbá. Ẹ wo àwọn tá a dẹ̀ fi ń jọba ń sìn. Kò ṣàṣà ti ṣe mọ́ rárá nú ọbẹ̀. Gbàgbé, ẹ gbàgbé, kò sí ọba tó mọ tó ń jáṣà ti ṣe mọ́. Ẹ ti sojú àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, ẹ ti ṣàkóso, ẹ ti fọ́ ó lẹ̀ ṣe lè sòdodo mọ́. Ṣé bọ́ba yẹn ṣe dọba, ṣé ó correct? Ṣọ́nà ẹ̀tọ́ ni wọ́n gbà sọ́dọ̀ba ń máa ṣe lórí oyè lẹ́ tí ń wò yìí. Ẹ wá ní kán sọ̀rọ̀. Ẹ gbogbo olóṣèlú náà ti máa wọ̀ba náà ti kí wọ́n bá bíyá tí wọ́n gbọ́dọ̀ sọ kó eléyìí ní ìsìn báyìí. Tẹ bá ní kó sọ̀rọ̀ lọ́yọ̀ State, bí Mákindé ò bá ní kó sọ̀rọ̀, wọn bí kú kó sọ kó, because he single-handedly installed him as a king. Àwọn aráàlú kan ló yàn, òun ló yàn àti afọbajẹ ẹyọ kan. Gbogbo akúkú wo fídíò yẹn. Ṣé lè yà wá lẹ́nu ọ̀rọ̀ abájọ́ ṣe ń sọ pé ẹdídé ẹjọ́ kò yes na wọ́n náà yàn wọ́n síbẹ̀, wọ́n lè control wọn bí ọmọ òkókó. Ṣé léyìí lọ́la sí àrí Mákindé kò ní sáré dìde wípé onígàrí mi ló dé yìí, àbí now? That is why tẹ́ fi ráwọn ọba wa tí wọ́n fi lẹ́nu ọ̀rọ̀ mọ́. Láìpẹ́ ìtàn lọ sókè sàn, odindi Ọ̀ọ̀ni, odindi Ọ̀ọ̀ni Adébóyè kan ṣo ìdé Ọ̀ọ̀ni dìde fún lórí stool, Adébóyè wá jókòó. We have ridiculed that stool of obas in Yorùbá land. Wọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́, wọn ò nípò kankan mọ́, wọn ò ṣe kò sí àṣẹ lẹ́nu wọn mọ́. Láyé ìgbà kan, Yorùbá máa pòwe, wọn ní iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe, ọba kan kì í mẹ́jẹ̀. Láyé ìgbà yẹn, bọ́ba kan bẹ́ orí sí apẹ́ lágodi, bó bẹ́ orí sí apẹ́ ní Ìkòyí prison, bó bẹ́ orí sí apẹ́ ní Bàrà, tàbí kán gbé lọ ọ̀bà, wọ́n á gba dé orí ẹ̀, wọ́n á gbalẹ̀ kí ọrùn ẹ̀, wọ́n á yọ bàtà ẹsẹ̀. Wọ́n ti rí dínkù stool yẹn, kò sí iyì àtàpọ̀nlé fọ́ba wa mọ́. Àwọn Fúlàní yẹn dẹ̀ ti ṣọ́ wa, wọ́n ti ṣọ́ wa dáadáa. Wọ́n ti wò pé àwọn eléyìí ò lòlùgbèjà jàre, ẹjẹ́ á máa cheat wọn lọ. Ẹnìkan ṣoṣo péré tó sọ̀rọ̀ ó ní wọ́n sì díjú tá à ń gbọ́ yẹn. Ẹ̀rí pé tọ́ba kan bá sọ̀rọ̀ pẹ̀rẹ́ tó against wọn, wọ́n á mú tọ́ba yẹn náà mọ́ tó ti gbowó. Ẹ̀rù wá ń ba àwọn ọba wa torí pé kò sí bí community kan ṣe fẹ́ jẹ́ níbi tó lọ́ba tó níjòyè, ọba náà là á pè. Láyé ìgbà kan, láyé àtijọ́, ńgbà tá a wà kékeré, bí ìlú bá ti ń dàrú, ọba ló máa pe ẹni tó wà lórí oyè. Nǹkan kan ṣe ìlú mi ò gbọdọ̀ dàrú. Ta ló lè sọ bẹ́ẹ̀ mọ́? Ọba wo ló láyé àì Kó wá pe governor pé wá ní tó ń ṣẹlẹ̀ bá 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 báyìí, ṣé ọyá aṣọ ọba wo, ọba olówó sọ bẹ́ẹ̀? Àwọn ọba tó sọ bẹ́ẹ̀ gbà yẹn, àwọn ọba tí ìlú yàn ni. Ìlú ló yàn wọ́n, ìwà rẹ̀fà ló mú ló yàn wọ́n, àfọwọ́fọbajẹ ló yàn wọ́n. Wọ́n dẹ̀ ṣe gbogbo tó yẹ kán ṣe kán tó yàn. Ṣùgbọ́n àwọn ọba ti sìn, highest bidder carry the stool, òun làwọn ọba ti sìn. Highest bidder olóńkù tó ń jọba ń sìn. Ṣé picture táwọn ìṣó ṣe é gbọ́ tó dáa tó ṣe é rí nílẹ̀ Yorùbá? Ṣó lè ṣe é rí ẹ? Because he's spiritual leader, so mo gbọ́ kó tó jọba, ó lè lọ fún blessing kan kúnlẹ̀ kan bless bẹ́ẹ̀ gbọ́n ti gbádé lé lórí, àkúlẹ̀ àfọwọ́kadé lórí. Nínú òfin Yorùbá, nínú àṣà Yorùbá, ẹni bá ti di ọba tó ti gbadé, kó tún kó tún gbọ́dọ̀ wọlé fẹ́ dákan mọ́ láyé lẹ́yìn adẹ́dà tó sọ Ọlọ́run nìkan. Ẹ̀ṣọ́ Ọlọ́run ládébóyè tó wólẹ̀ fún pẹ̀lú adé lórí. Irú àwọn ọba ilẹ̀ wa ní kó gbèjà wa. Ṣóṣogbo ni àbógbò Òṣogbo ni? Ṣóṣogbo ni? Ṣebí Òṣogbo lọ̀ṣun, Òṣogbo náà ni. Tí mo wo fídíò tọ́ba yẹn sọ pé tátà ọjà sọ pé PDP ló gbé mi síbí o, PDP ló gbé mi síbí, èèyàn kò dẹ̀dẹ̀ ní dínkù PDP. Ó dídí ọba lu ọ̀bọ olóṣèlú ló kúta nísìn. That is why tó lè sọ̀rọ̀ mọ́, most especially when Buhari was there, because they are all politicians, they are all subservient to Buhari. He dictate the tunes of the pipers they play. Tẹ́lẹ̀, it is he who plays the pipers that dictate the tunes. Rárá, láyé Buhari, Buhari that is listening to the pipers happens to be the one dictating the tunes for the kings. Tóun bá fún sí fèrè àwọn ọba wa ní fèrè tí wọ́n máa fún síta, torí pé àwọn náà yàn wọ́n, lóṣèlú ló yàn wọ́n. Ọba mélòó ló kù lẹ̀ Yorùbá tí kìí ṣe olóṣèlú ló yàn? Ẹnìkan tó dá mi lójú tó kù oní Síkírù Adétọ̀nà, and that is why I so much love that baba. But of recent, ìtàwọn náà ṣe wọ́n ṣúrẹ́ ẹ̀ tí wọ́n á fẹ́ fi jó jẹ́ Fúlàní. Àwọn Fúlàní ọ̀hún ni wọ́n jáde lénìí lọ́wọ́ threatening wa, because fídíò ta wò tán yẹn, threat lèmi rí kó jẹ́ fún gbogbo ọ̀rọ̀ Yorùbá, ìdúnkokò mọ́ni ni fún gbogbo ọ̀rọ̀ Yorùbá. What has the man said that is wrong? Níjọ́ ti fi tán ti filẹ̀ tó ti wà ní Germany ẹ̀ tó wà jẹ́jẹ́jẹ́, kò sọ̀rọ̀ jẹ́ ẹ̀kan náà lọ. Àtẹ̀ẹ̀kan yẹn tó ti sọ̀rọ̀ báyìí lórí Fúlàní ti dàrú, because they did not expect him to be released. Wọ́n expected. He was never expected to be released. What they planned for him was to die there or for him to come in and for them to kill him. That was their plan. But unfortunately, orí ìyá ẹlẹ́dàá ẹ̀, Ọlọ́run ẹlẹ́dàá ó dúró tọ ọmọkùnrin yẹn. Ọlọ́run ní kó máa lọ lọ́fẹ̀ẹ́. Ó wá jẹ́ ìbànújẹ́ ńlá fáwọn Fúlàní. Wọ́n wá dìde mọ́ Ìgbòho. Ìtò owó yìí má fún wọn lésì o. Just keep calm. Let God fight for you. Don't say anything. Abaniláyọ̀jẹ́ làwọn eléyìí tèmi wò yìí. Páńpẹ́ ni wọ́n tún ń dẹ fún ẹ. Look inwardly. Má dá wọn lóhùn rárá. Páńpẹ́ mi ni wọ́n ń dẹ́lẹ̀ yìí. They want you to talk or to threaten them so that wọ́n lè rí nǹkan gùn lé. Ọ̀rọ̀ wo ló sọ tó di pẹ́ sọ pé ó ń threatening yín? Ṣẹ́yìn lẹ́yìn dàrú ni? Ṣẹ́yìn lẹ́ ń pa wá lẹ̀ Yorùbá ni? So inú yín dùn sí bí Fúlàní ṣe ń pa wá yẹn? Kò ní kí gbogbo northerners kúrò nílẹ̀ Yorùbá. Fúlàní ló ní kọ́ kúrò nílẹ̀ Yorùbá. Fúlàní agbénipa ló ń sọ. Ṣàṣẹ̀ṣẹ̀ ń bá Fúlàní gbé ni? Ṣé ní first time tí Fúlàní máa gbélẹ̀ Yorùbá ni? Àìmọye àwọn tí wọ́n bí síbí, tí wọ́n dàgbà síbí. Kódà mi mọ̀ bóyá lè tètè rí fídíò yẹn ni. Ìkan dàgbà síbí débi pé ó tún jẹ councillor ń bí Fúlàní, bóyá ló jẹ́ gbọ́ra, if I'm not mistaken, Èrúwà. Ó ọbí síbẹ̀.
Ó dàgbà síbẹ̀, ó tún jẹ councillor ń bẹ̀ pàápàá. Kí lẹ tún fẹ́ kí Yorùbá ṣe? Nígbà tí wọ́n interview máa yẹn, ó lóun ò mọ bòmí ìyàtọ̀ sílẹ̀ Yorùbá tó ń wọ, yàtọ̀ fẹ́rùwà tó ń wà yìí. Ó lóun ò nílé bì kankan. Ó lóun ò mọ ìlú míì yàtọ̀ síbi tó ń wà yìí. Are we not haven't us be haven't we be accommodating enough? Kí lẹ fẹ́ ká tó ṣe? Ẹ wá dé lọ́sàn-án kan òru kan, ẹ bẹ̀rẹ̀ sí ní pa Yorùbá ní mẹ́sàn-án mẹ́wàá láì ṣẹ̀yìn, láì ròyìn nílẹ̀ wa. Ẹ wá expect kí gbogbo wa yọ olúdùkalẹ̀ délẹ̀ pátá, kó má tẹ̀sẹ̀ ẹnìkan tó lè sọ̀rọ̀. Ẹnìkan ṣoṣo tó tún wá sọ̀rọ̀, ẹ̀sìn dojú, torí pé wọ́n release ìbànújẹ́ dé bá yín gbogbo gbà. Ẹ ṣáà nú ọ̀rọ̀ ẹ̀mí yín, ẹ̀rọ ọ̀rọ̀ ẹ̀mí yín, bíi kan tún sọ pé wọ́n tún declare wanted lẹ́lẹ́kejì. Mo mọ̀ pé táyè bá gba àwọn kan, wọ́n ti declare wanted kódà láàrin Yorùbá. Kí ló ṣe fún yín? Kí ló dé? Leave this man alone. Association of Northern kìíní kan, Association of Miyetti Allah, Association of kìíní kan group, kí ló dé? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbé north, tí bàbá ṣe gbé fún yẹn dúró, tí bàbá ṣe gbé fún yẹn, tètè ya gbé body yín. Ṣẹgbọ́n tí màá yẹn sọ báwọn àmẹ́sọ̀ báwọn flush gbogbo yín dànù. Ẹ́ El-Rufai nínú kíní taka lẹ́nujọ́ ní àníjọ́ Monday kan níbíjọ́ Tuesday, ó ní pé pípa tí wọ́n pa Fúlàní, ó ní loan ni. Fúlàní will surely repay their loan for them. Ẹ ń pariwo pé wọ́n pa Fúlàní, wọ́n pa Fúlàní. Ó di Fúlàní mélòó tí wọ́n pa lẹ́niwẹ̀ẹ́ ládùúgbò kan ṣo péré? A lè dárúkọ èèyàn 50 tí Fúlàní ti gbé tán ti pa ládùúgbò ẹyọ kan. Ẹ wá ń sọ ti Fúlàní bíi. Mo wo fídíò kan láìpẹ́ yìí, ọmọbìnrin yẹn, Fúlàní jí gbé, ó ń lọ nínú mọ́tò, Fúlàní dẹ̀ gbé. Nígbà tí bí wọ́n rí nǹkan tán lè fi ṣe ní o bí bákan ni, I don't know, wọ́n dẹ̀ ṣèkà fún, wọ́n dẹ̀ lọ jù sínú storage tank tí omi kúnnú ẹ̀. Ọpẹ́lọpẹ́ wípé àwọn ará àwọn ọdẹ ni wọ́n ń kọjá, ni wọ́n wò pé nǹkan kan dún nínú storage tank. Wọ́n dẹ̀ fọwọ́ tí wọ́n ní omi wà nú ẹ̀. Later ni wọ́n ṣòfin tó tó, ni wọ́n wọnú ẹ̀, ni wọ́n rí pé omi yẹn ń jù. Wọ́n ṣá gbìyànjú gbìyànjú, wọ́n ti omi dànù lójó dìndín géńdé obìnrin ló yọnú ẹ̀. Làákàyè ọmọbìnrin yẹn ò pè mọ́. At the end of the day ló padà sọ pé Fúlàní ló jí òun gbé náà wá jù ú síbí. Ọpẹ́lọpẹ́ àwọn ọdẹ yìí ni wọ́n yọ òun. Àìmọye àwọn tí Fúlàní ti padànù, tán ti padànù nílẹ̀ Yorùbá, tí ò tẹ́yìn bá ń sọ̀rọ̀ tẹ́yìn gbé, tí Yorùbá náà bá cooperate bíi tiyín ni, táwọn náà bá wá gbé placard, níbo lẹ́rò pa máa gùn dé látẹ̀kọ̀ wà láì Yorùbá títò wa tó dàbújá, káláwa náà cooperate ní Yorùbá tẹ́ ẹ ti padànù, tí Fúlàní ti padànù. Ẹ wá tún lẹ́nu ọ̀rọ̀, ẹ tún wá jáde, à ń gbé placard kiri, ẹ á ń sọ̀rọ̀ òṣì lẹ́nu. Èmi rọ̀ Ìgbòho o, mo rọ̀ o, just don't say anything. Ẹ ṣáà máa wò wọ́n, ẹ fi wọ́n sílẹ̀. Yorùbá ló wà president. Tó bá wùn Yorùbá yẹ kó lajúlẹ̀, kó tún jẹ́ kí Fúlàní máa ṣe wá chíkàchíkà, ó kù sọ̀wọ́ ẹ̀. Otherwise, let him call all those people tí wọ́n kó àwọn Fúlàní ìwọlé, kó sọ fún wọn pé, "I give you so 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 time, mo fẹ́ kó exit out of this country. They must go out of this country." Tó pa àwọn èèyàn mi tó. Fortunately, bọ́n ṣe ń pa wọ́n lẹ̀ Yorùbá náà náà pa wọ́n ní north. So the president can talk. Bí ò fẹ́ anybody nílùú yìí mọ́, ẹ kó wọn dànù. Ẹ̀yin lẹ kó wọn wọlé, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa kó wọn lọ. Kẹ́rùfàí jẹ́ number one. Kọ́ pé gbogbo Miyetti Allah, kọ́ dẹ̀ sọ fún Buhari fúnra rẹ̀, ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ṣe kó ara bí wọlé o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá a kó wọn jáde. Ẹ mọ iye military wa tán ti pa ni. Ẹ wo bọ́n ṣe sọ wá di arìndì láàrin ìlú.
Àwa àti màálù lájọ ń gbé títì nísìn, lájọ ń pín. Mo rò pé tó bá máa bẹ̀rẹ̀ sí ní construct títì nísìn, bóyá wọ́n máa fi cattle path, bóyá wọ́n máa fi cattle path sára títì nísìn tó bá construct express. Pẹ̀lú express yìí o, kéèyàn kan máa rìn bẹ́ẹ̀ o, ibi tí màálù máa máa rìn kọjá rè tó rà àti bọ́rọ̀ wa débẹ̀ Nàìjíríà. I couldn't imagine, it is beyond my wildest imagination that ibi tá a pè ní express, Fúlàní lè máa kó màálù kọjá láàrin ibẹ̀. We are not even safe on our express. Àwọn bàbá wọn jíwọ̀n gbé, àwọn ọmọ náà da màálù kọjá. Kí ló tún wá kù? Ẹ máa wa màálù, ẹ máa wa mọ́tò lọ, ẹ máa park fún màálù ni. Ẹ̀ṣọ́ rí bẹ́ẹ̀ gbà kan ni, sórí bẹ́ẹ̀ gbà kan. Ọ̀rọ̀ wa bàjẹ́ débi pé Fúlàní wá di wọ́n wá jẹ gàba sìn. Ṣé ẹ rí àwọn tó láwọn fẹ́ lọ ní tó fà rè o, ní tó fà ìwúrúwọ̀sí, irúwọ̀sí ìwọra yìí náà ló fà á. Mo ní audio kan bí báyìí, lady yẹn béèrè pé why is Sunday Igboho still agitating for Yorùbá nation despite the fact pé Yorùbá ló wà lórí oyè? Ìdáhùn sí béèrè yẹn rè. And mark you, Igboho has never said anything látìgbà tó ti release ẹ̀ ju pé Fúlàní tó ń pààyàn. Kò bá yín dá sí wàhálà kankan o, ẹ fi ọmọkùnrin yẹn lọ́rùn lẹ̀. He has said nothing wrong, he has said nothing so far. Fúlàní fẹ́ mọ̀ọ́mọ̀ tí wọ́n fẹ́ tì sí, wọ́n fẹ́ tọwọ́ ẹ̀ bọ́tọ̀ ọ̀nà kí wọ́n tún declare wanted ni. Àṣírí yín ti tú o, Fúlàní, àṣírí yín ti tú. Plan yín lórí ẹ̀, Ọlọ́run ò ní fún yín ṣe. Bá ń play voice note woman yẹn.
Has really got me wondering because I really don't know why Sunday Igboho is still pushing the struggle for Yoruba nation. We have a Yoruba president, and Yorubas are in prominent key positions in the current administration. So why is Igboho still pushing this struggle for Yoruba nation? I'm sure a lot of you remember his story. He had to run to Cotonou where he was arrested and all of those things. Why is Sunday Igboho agitating for Yoruba nation? Is it that Yorubas are marginalized? Is it that Yorubas are not well represented in the current cabinet? To me, I feel this is just a misplaced priority. Why don't he use this? Why don't he use this strength to fight for the masses? Why don't he use this strength to agitate for government to do what is right for the citizen? Why is he agitating for Yoruba nation? Where he won't go? Who Yoruba elders, they told him the other time before he ran out of Nigeria, they told him to desist from this Yoruba nation saga. Because initially he said he was actually tackling the herdsmen and a lot of people supported him. Only for him to wake up one day and start agitating for Yoruba nation. Please, am I the one that don't really understand this, or is there something I'm actually missing? Because what is this Yoruba nation?
Ṣé gbọ́rọ̀ tóbìnrin yẹn ń béèrè? Ìbéèrè sí ìdáhùn yẹn òun ló ti gbọ́ yẹn. Gbogbo orúwọ̀sí báyìí are the reasons tí gbogbo àwọn tó ń agitate fún Yorùbá nation fi sọ bẹ́ẹ̀. Ṣé èèyàn náà máa rí irú wọ̀sí báyìí inú àdùn láti bá àwọn ẹranko yìí gbé, láti máa bá àwọn ẹranko yìí ṣe wọ́n Nàìjíríà, láti máa bá àwọn idiot tán proof supremacy lórí ìran kan, láti máa bá wọn gbé? Ṣé núyàn àdùn ẹ? Ṣé núyàn àdùn láti sọ pé ẹ jẹ́ ká ní peaceful coexistence pẹ̀lú wà tẹ́ ń wù yìí? Ẹ ń pa àwọn èèyàn, ẹ ń jáyàn lẹ́ẹ̀kan náà, ẹ̀yin lẹ tún ń pariwo. Ẹ ń pa àwọn èèyàn, ẹ̀yin lẹ tún ń pariwo fáyé. Ó dùn mí pé mi ò sí nínú àwọn tó interview máa yìí. I will just ask him just one question pé, "Sir, what do you want to say to these Fulanis that are killing people in Yoruba land? What do you say to it?" Kí n wá gbé èsì tó fẹ́ fi. Bóyá ó máa sọ pé never o, Fulani has never killed anybody. Nbà gbọ́rọ̀ lẹ́nu, ó dẹ̀ dùn mí pé mi ò sí bẹ́ẹ̀ mọ̀gbà tán ṣe gbogbo rubbish wọn. Ẹ́ ó tún lẹ́nu ọ̀rọ̀ máyì, tún lẹ́nu ọ̀rọ̀. For now, Gbogbo northerners as a whole, níṣẹ́ ló yẹ kó forí pamọ́, kó máa bẹ àwa tó kù bí a ti ṣe mistake o. Gbogbo wa kọ́ o, ẹ má bínú o, ó yà wá náà lẹ́nu nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń rí yìí o. Please forgive us, Nigerians, forgive us. We are not the one doing this. The bastard that came from outside kẹ́ ẹ máa appeal sí wa. Irọ́ o, they will never do that. Gbogbo tó ń ṣe ni pé they find it very difficult láti gbàgbọ́ pé ìjọba ti kó lọ́wọ́ àwọn. N tí mo rí sí nìyẹn. Ìmájẹgàba tó ń jẹ nígbà ayé Buhari, ó sì wà ń gbèsè ayé wọn. It has been imbibed in their blood. That is why táwọn èèyàn fi ń béèrè pé after the 8 years of Tinubu, what next? Ṣebí we are going back to square one? We are going back to under Fulanis. You cannot see you that is asking that what else does Igboho want? Èyí tí wọ́n bá gbogbo wọn lẹ́rù nìyẹn pé even tí Tinubu, ẹ jẹ́ já wa sí presently, ṣe mọ̀ pé lánàá refinery Port Harcourt ti bẹ̀rẹ̀ ṣe lánàá yìí, lánàá yìí. Tinubu lérí yẹn, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó promise Nigerians pé refinery yẹn máa ṣiṣẹ́, ó dẹ̀ jẹ́ kó ṣiṣẹ́ lóòótọ́. Ó ti ṣiṣẹ́ báyìí o. Àṣàdànà mo ní fídíò ẹ̀ lọ́wọ́, tẹ́ bá ní ẹ o tún fi ń pọ́ Tinubu lé rárá. But my fear is that tá a bá gbádùn refineries mẹ́rẹ̀ẹ̀rin for 8 years Tinubu, after the 8 years, ṣáwọn cabals yẹn ò ní padà lọ destroy ẹ̀? Ntáwọn èèyàn bí mí léèrè látijọ́ yìí nìyẹn, that even if Tinubu get it right and Nigeria comes back to normal after the 8 years and the expiration of Tinubu's tenure, ṣé wouldn't this cabal go back and destroy Nigeria and retrogress us back to where we were before? Ọdún wo láti gbọ́ pé refinery wa ṣiṣẹ́ gbẹ̀yìn? Ọdọọdún dẹ̀ ni wọ́n bọ́jẹ̀tì fún, ṣùgbọ́n àwọn kan ló ń kó ná. Eléyìí débẹ̀ less than one year, ó ló máa ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́. Bá ń play refinery yẹn.
Congratulations. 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 Congratulations.
My friend, well done, well done, good job, good job, good job. You saw?
Congratulations. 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 Congratulations.
My friend, well done, well done, good job, good job, good job. You saw?
Congratulations. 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 Congratulations.
My friend, well done, well done, good job, good job, good job. You saw?
Congratulations. Congratulations. Congratulations.
Refinery nìyẹn o, ó ti ń ṣiṣẹ́ padà. Mo mọ̀ pé phase one ti parí báyìí, àbí wọ́n á tún bẹ̀rẹ̀ míì? Bóyá ti Kaduna ló tún máa ṣiṣẹ́, bóyá ti bòmíì. Tí gbogbo refineries wa bá ṣiṣẹ́, ẹ jọ, lẹ́yìn ọdún 8 tọ́gà bá kú òǹbẹ, táwọn wèrè tún bọ́ sí, ṣé wọn tún ní dá wa padà? Gbogbo reason, excuse táwọn tó láwọn fẹ́ lọ give nìyẹn. Ìyàwó olórí burúkú tó ń halẹ̀ mọ́ wáyìí, Yorùbá ti jàjà gbàjọba ń sìn àfẹ̀dọ̀ lórí òróró díẹ̀, ṣùgbọ́n tó bá lọ ń kọ́, ṣé wọ́n rẹ́ni even kò lọ́wọ́ ọ̀gbọ́ kò kú òǹbẹ̀, ó wà níbí as president, wọ́n sì halẹ̀. Tó bá kú òǹbẹ̀, kí ló fẹ́ jẹ́ tiwa? Tẹ́ bá gbọ́ the beginning of the journey, NOEC tá a kà secondary school, ní primary school, Ali and the Angel, the beginning of the journey látún padà sí tó ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù nìyẹn tó fi ní dandan sẹ́. Ẹ wo, ẹjẹ́ àti l'opportunity kò ní kálukú kẹrù. Kò sí reason mi. Ìwà Fúlàní ni wọ́n ń bẹ̀rù. Kò sí reason tó fi hate Tinubu ju wípé àkọ́kọ́ náà ló lọ gbé Buhari wá. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n fojú àwọn tó ti dàlúrú yẹn wo òun náà bẹ́ẹ̀. Tóun bá wá proof ẹ tiẹ̀ pé èmi yàtọ̀ o, mo ready láti tún lù ṣe. Tóun bá tún lù ṣe ọdún 8 tán, kí ló kù? Torí pé rotational government ni. Fúlàní náà warm up sí Lẹ́yìn 8 years, they take over again. I will go back to the beginning. Reason nìyẹn tí Yorùbá fi yarí pèsè ẹ̀hún ẹ̀jẹ̀ á pé ìdí nìyẹn o. For them to change their mind, they will need somebody that is very strong and very reason, very strong reason láti change mind wọn pé no, ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà. But with òṣìṣà eléyìí ṣe yìí, with ìdúnkòkò mọ́ni tá eléyìí dúnkòkò yìí, ọmọbìnrin tí mo náà jù sí storage tanks, mo gbàgbé lẹ́ẹ̀kan ni pé ká lọ wo fídíò ẹ̀. I am not joking, I mean it. In tó ṣẹlẹ̀ ni ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọ yẹn, mò ń bọ̀.
Ẹ wo ojú arábìnrin tẹ̀ ń wò yìí. Bá a bá ń sọ wípé Oríyọmí, a lè pa arábìnrin yìí bẹ́ẹ̀ pé Oríyọmí ló kọ ẹ̀. Àdúgbò kan la wà ní ìlú kan. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè wá pé wọ́n rí arábìnrin kan nínú storage, nínú táǹkì omi yìí. Ẹ̀nà ti di omi kún o, ó mú un dókè pátápátá. Ṣùgbọ́n bóbìnrin yìí ṣe dénú táǹkì lẹ́nìkan kan mọ̀. Ọpẹ́lọpẹ́ lára àwọn ọdẹ tí wọ́n ń ṣe ètò ládùúgbò, tí wọ́n ń bá a ṣe kó lè dáa. Àwọn ló ń kọjá lọ tán láwọn kọ̀ bẹ̀rẹ̀ sí gbọ́. Wọ́n kọ́kọ́ ti kíní ìwò, wọ́n rí pé omi wà ń bẹ́ẹ̀. Ah, ọ̀rọ̀ yìí lágbára o. Kí lorúkọ arábìnrin? Ọpẹ́. Sọ̀rọ̀ sókè. Ọpẹ́. Ìlú wo náà ti gbé ẹ kó tó di pé wọ́n wá sọ ẹ́ sínú drum yìí? Igbó Ọrà àbí Gàngán? Gàngán ni wọ́n ti gbé ẹ. Àwọn wo ló gbé ẹ?
Ọkọ̀ tí mo fẹ́ wọ̀.
Àwọn
Ọkọ̀ tí
ọkọ̀ tó o fẹ́ wọ̀ ni wọ́n ti gbé ẹ. So ń bò lùwọ́ lọ sọ̀rọ̀.
Ilé ẹ̀wọ̀n torí ìgbà tí wọ́n fi máa yọ mí, mi ì lè sọ̀rọ̀ torí àwọn bọ̀dá tó wà níbẹ̀ yẹn, àwọn ni wọ́n help mi.
Nígbà tó máa fi yọ ẹ́ nínú omi yìí, o ò lè sọ̀rọ̀, o kàn déédéé bára ẹ ń bẹ̀ ni.
Àwọn Fúlàní ni wọ́n.
Àwọn Fúlàní ló gbé ẹ?
Bẹ́ẹ̀.
Hey, ṣé ń gbọ́ o? Obìnrin yìí ó ní àwọn Fúlàní ni wọ́n gbé òun, ó nínú ọkọ̀ tó ń wọ̀. Ọlọ́run ló mọ ibi tó ń lọ. Bó ṣe wà yìí, ó ti lose memory, memory rẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí padà díẹ̀díẹ̀ ni. Ṣùgbọ́n ìlú kan la wà ní àgbègbè kan nílẹ̀ Yorùbá, ibi tá a gbé wà yìí náà ni, torí ó lágbára o. Nígbà tán wá gbé ẹ, ẹjọ́ wà nínú mọ́tò ìwọ àti wà bí?
Ààrẹ wọ́n nà mí wá bíbá rẹ̀.
Wọ́n nà ẹ́ débí ni?
Bẹ́ẹ̀ni.
Nígbà tán wá nà ẹ́ débí náà, wá sọ ẹ́ sínú kinní yìí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sọ ẹ́ síbẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ pé òkú lè jáde.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n ti bọ́ gbogbo aṣọ tó wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní hòhò àbí bẹ́ẹ̀ kọ́? Sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. Ṣómi wà nínú àgbá yìí ńgbà tó gbé ẹ síbí àbí òṣomi ń bẹ̀?
Omi wà ní.
Omi wà ń bẹ̀. Ẹ wo ara arábìnrin yìí o. Wọ́n nígbà tí wọ́n máa yọ ń bẹ̀, wọ́n ní gbogbo ara ẹ̀ funfun ni. Gẹ́gẹ́ bí ohun tí a lérò, ó lò tó ọjọ́ mélòó nínú àgbá omi yìí?
Mo tọ́sẹ̀ 2.
Ó máa tọ́sẹ̀ 2 ń bẹ̀. Hey, ṣé ń gbọ́? Nínú àgbọn mi, ńgbà tí wọ́n máa yọ ọ́, wọ́n ní gbogbo ara ẹ̀ funfun bí ìgbà kéèyàn ní aṣọ funfun. Ẹ wo nǹkan, gbogbo ara ẹ̀ ń ṣe ló funfun. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó bá ràn lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n wá yọ, àwọn ọdẹ tí wọ́n ń lọ, wọ́n wá yọ kò nú omi. Nígbà tí wọ́n yọ, wọ́n wá lọ dá iná, wọ́n dáná tì í lẹ́gbẹ̀ẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí fún lóúnjẹ, wọ́n ń tọ́jú ẹ̀. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tọ́jú arábìnrin yìí, tẹ́ ẹ jẹ́ kó kú, Ọlọ́run Ọba òkè òní fẹ̀yìn náà sílẹ̀ lágbára Ọlọ́run Ọba. Ẹ wojú arábìnrin yìí dáadáa. Ìwọ tó o bá mọ̀ pé o mọ̀ ọ́, ẹ pè nọ́mbà wa. Ẹ mọ̀ wípé kí lè òní tó ṣú, àwọn mọ̀lẹ́bí rẹ̀ fúnra wọn náà máa wá síbi tó gbé wà. Ṣùgbọ́n tí ẹ bá ti pè wá, à á ṣàlàyé fún yín for security purpose. A ní sọ pé bí báyìí ló wà, a ní sọ pé ìlú báyìí ló wà, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá yìí náà ni ó láwọn mo ń gbọ́.
Kí wọ́n ràn mí náà lọ́wọ́.
Kí wọ́n ràn ọ́ náà lọ́wọ́. Irú ìrànlọ́wọ́ wo? Sọ̀rọ̀. Ìrànlọ́wọ́ irú wo ló fẹ́?
Tí màá
Tí wàá fi padà sílé. Ìrànlọ́wọ́ irú wo?
Èmi náà.
Kò fi bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ́ ni wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ń gbé lọ́kàn.
Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn ti ń gbé lọ́kàn ṣe ni kinní yẹn tún ó yé yín. Bàbá yìí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ nbí, ẹ bá ń dó sẹ́gbẹ̀ẹ́ obìnrin yẹn lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Lára àwọn èèyàn tí wọ́n bá wa ṣe alábàápàdé ẹ̀ rè. Bọ́ bá wù yẹn, ẹ súnmọ́. Bọ́ bá wù yín kẹ́ ẹ dárúkọ yín, tó bá wù yín kẹ́ ẹ mọ́ dárúkọ. Ṣé ẹ fẹ́ dárúkọ?
Bẹ́ẹ̀.
Ẹ yẹ ẹ dárúkọ yín.
Orúkọ mi ni Olúayé.
Olúayé.
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo èèyàn mọ̀ yín sí.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe rí arábìnrin yìí?
Bí ó ti fẹ́ tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan báyìí, mo lọ ní agbègbè lẹ́yìnkùlé ibi tí mo wà, mo wá jáde lọ pé láti lọ ṣe ìgbọ̀nsẹ̀. Bí mo ṣe lọ tí mo kúrò ńbẹ̀ tí mò ń lọ, mo wá lọ sínú àwọn mo ń tẹ̀tẹ̀ gbọ́, mo ní "Ah, àwọn ojú àsìkò ẹ̀rùn la wà yìí pé àwọn ẹran, àwọn ọ̀yà nǹkan kan á ti máa la òpó, pé kí n lọ wo ojú òpó wọn láti lọ gbé páńpẹ́ wá kí n wá gbé sí ibẹ̀ pé ọdún tẹ̀ ti dé o." Mo ṣe wá gba inú fẹ́ǹsì àdúgbò yẹn, mo kàn rí pé ah, kinní kan dún nínú táǹkì omi yìí tó dún kẹ̀ tó kò náwó.
Omi dẹ̀ wà nú ẹ̀.
Omi wà nú ẹ̀, omi wà nú ẹ̀, ó kún síbẹ̀, omi wà níbẹ̀, kò sọ̀rọ̀, kò náwó síta. N bá ní ká n bá lọ pe àwọn tó jẹ bá n bá lọ pe àwọn èèyàn mi ní àárín kinní bẹ̀ pé ẹ wá, ẹ wá wo, èmi náà gbọ́ kinní kan, ẹ bá mi fi etí wò ó. Àwọn èèyàn bá wá, wọ́n bá yẹ dúró nìyẹn. Nígbà tó tán, wọn àwọn náà gbọ́ bẹ́ẹ̀ o. N bá lọ pe àwọn èèyàn pé ẹ jẹ́ ká tẹ̀ wò nǹkan tí ó wà nínú kinní yẹn. Ah, ọmọ máa kú, ọmọ máa yè ni, àsìkò ọlọ́mọ kú ewu ọmọ. Bó ṣe pa àwọn èèyàn lábá jẹ́, wọ́n bá jáde ní. Wọ́n ti sọ pé à, ẹ̀yin lẹ rí o, tí nǹkan bá ti ṣẹlẹ̀ o, èmi ni mo rí, èmi máa pe àwọn. Mo ní bẹ́ẹ̀ ni, èmi mo rí. Olórí rẹ̀ kò kú sípò ìkà. N bá pààyàn lábá ti omi. Àwa tá a ti kẹ́jọ mi afẹ́ tó bí méje.
Kẹ́ tó lè rí tì.
Bá ti lulẹ̀ ni, àti kòtò yìí, ibi kòtò tó wà níbí báyìí. Ẹ̀rọ táàpù yẹn bí ló wà, ibẹ̀ ló wà.
Àwọn bọ̀dá tó wà nísàlẹ̀ yẹn ni mo kó wọn ti Àwọn bọ̀dá yẹn ni.
La bá tì, bẹ́ẹ̀ ni kòtò yẹn bí ló wà. La bá ti lulẹ̀, bá ṣe ti lulẹ̀ nìyẹn, kò lè jáde. Gbogbo ọwọ́ ẹ̀ báyìí àtẹsẹ̀ ó funfun ni, kò lè mí. Ìhòòhò ló wà.
Ìhòòhò ló wà.
Àwa wo ń tàtẹ́ pé bí aṣọ ẹ̀ bọ́lẹ̀ síbẹ̀ ni, àwa àgbẹ̀ kò sáṣọ.
Aṣọ tó wọ̀ sọ́rùn yìí ní ìsìnkọ́?
Wọ́n fún un ni.
Àwọn kan ló fún un.
Àwọn kan ló fún un. Ìhòòhò ni. La gbé síbẹ̀ títí dé aago bíi 9 sí wa níbí.
Kí lẹ wá ṣe ńgbà tẹ wá gbé e sílẹ̀ ìwé?
Nígbà tá a gbé síbẹ̀ yẹn, la wá lọ pe àwọn èèyàn ló ń ṣàfún un ní nǹkan. Nígbà tá a rí pé ó ṣe ẹ̀mí, torí kò lè mí. Ó kọ ẹ̀mí yẹn gan fílefíle báyìí ni pé a ti lọ pàṣẹ bẹ́ẹ̀. A ti lọ pàṣẹ bẹ́ẹ̀ títí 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 tí aṣáwá mi títí ló yá báyìí. A bá gbé sí kúrò nínú fẹ́ǹsì, a bá gbé sí ẹnu ọ̀nà ìta yẹn. Wọ́n ṣe lè pa àwọn èèyàn bá ṣáàjì, a ṣáà fún nígbà tó ṣe bá gbé síta náà wá lọ fún un ní ẹ̀wù. Obìnrin kan náà, a bá gbà orúkọ náà fi. Ẹ ṣáà fi bò ó ní àṣírí.
Kí làwọn òwòsàn wo tẹ́ ẹ ṣe fún?
Àwọn èèyàn mi tó wọ́n ṣà lọ fún ní nǹkan, wọ́n ra àwọn oògùn fún wọn, oúnjẹ fún wọn, fún lómi.
Wọ́n tún dáná.
Wọ́n dáná sí, adáná sí pé káàdẹ̀ tí nígbà tó pé ẹni tó ti wà nínú omi táwọn ìgbà kan gbé síbẹ̀ gan.
Òun náà sọ ní ó tó sẹ̀ méjì.
Àwọn ìgbà kan gbé síbẹ̀ kan bá mẹ́rin.
Omi yẹn ò dẹ̀ kó sí lẹ́nu.
Omi èkó, omi ẹ̀ mú, ó mú débi.
Ó mú déjìká.
Ó mì, ó mú débẹ̀. Mo ní àwọn méjì láti Ó mì, ó mì débẹ̀, ó mì débẹ̀.
Gbogbo ògo tọlọ́run ni.
Gbogbo ọwọ́ báyìí ó funfun ni. Ibi tó sùn sí gbalaja náà, ibi lẹ́bí ló sùn sí gbalaja ló sùn sókè bẹ́ẹ̀, kò sí nǹkan kan lára rẹ̀. Bìbí ìbí Elédùmarè bó ṣe wá náà.
Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Òun lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ yìí lágbára púpọ̀ púpọ̀ o. Ẹni bá bá mọ arábìnrin yìí, ohun tó sọ, ó ní Ìgàngán ni wọ́n ti gbé òun, ó láwọn Fúlàní ló gbé òun. Orí kò tí ì lè sọ̀rọ̀ dáadáa kó ó ti yé yín. Ẹ dákun, ẹ má bínú, ṣùgbọ́n ẹ wojú ẹ̀, ẹni bàbá rí tó bá mọ̀, wọ́n pe nọ́mbà kan fún yín. Nọ́mbà tí mo fẹ́ pè yẹn, ẹ̀yin ẹ pe nọ́mbà yẹn, á direct yín síbi tí ẹ ti mú èèyàn yín, ẹ̀yin á direct yín síbẹ̀.
Ó dárúkọ ọmọ ẹ̀ gan.
Ìgbà kí lorúkọ ọmọ ẹ? Kí lorúkọ ọmọ ẹ? Ẹ́?
Dára. Orúkọ tá ń pè ní Ìyá Dára sí mi.
Dára.
Ìyá Dára sí mi, bẹ́ẹ̀.
Àbí? Ó ní Ìyá Dára, Ìyá Dára sí mi lòun.
Nígbà tá a Ìyá Dára sí mi.
Ó ń dárúkọ Ó ń dárúkọ Igbó Ọrà, ó ń dárúkọ Ọ̀gàngán. Ẹni bá mọ ojú yìí, ẹ pè nọ́mbà yìí: 08117606180, 08117606180. Bẹ́ẹ̀ bá ti pe nọ́mbà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, àá júwe fún yín ibi tẹ́ ẹ ti lọ mú èèyàn yín. Ó wà lábẹ́ ìtọ́jú tó dáa níbi tí wọ́n gbé ti ń tọ́jú ẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n ń bá wa tọ́jú ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o. Lágbára lọ́wọ́ Ọlọ́wọ́n ọba, ẹ̀yin náà ní fi tí ń ṣe tẹlòmíì. Kàjẹ́ bó ti jẹ́. Mákindé Fásunlé lórúkọ tèmi, ọmọ ayé.
Ẹ káàbọ̀ padà. Ohun tójú ọmọ Yorùbá ń rí rèé lọ́wọ́ Fúlàní. Ṣé ẹ rí i pé orí ló kó ọmọkùnrin yẹn, ọmọbìnrin yẹn yọ? Ṣé ẹ rí i pé orí ló kó yọ? Wọ́n gbé e, bóyá Gọ̀gàn, bóyá Gbóọ̀rà, Ọ̀yọ́ State ṣá ni wọ́n ti gbé e.
Wọ́n wá wá jù sínú storage tank nílùú kan. Ṣé ìkà kọ́ nìyẹn? Kí Yorùbá náà wá dìde, káwa náà máa wá grant press ewé press conference, ká máa pariwo, ká náà máa ṣe ogbé léyìí. Kí lẹ rò kó fẹ́ ṣẹlẹ̀? Àwọn ni wọ́n ń gún wa lábẹ́rẹ́, àwọn náà ni wọ́n ń pariwo. Ẹ á ti rí Yorùbá bẹ́ẹ̀ ni, wàláì wọ́n ti rí wa bẹ́ẹ̀ ni. Ìgbò bá yá, I wake up from our slumber. Àrẹ èmi mọ̀ pé gbà tó bá yá, torí pé mi mọ̀ nǹkan tá a dẹ̀ tún lè ṣe mọ́ báyìí. I don't know what to do anymore. Mi mọ̀ bí tá a tún lè gbà mọ́, mi mọ̀ kí la tún lè ṣe. Kí ló dé tó jẹ́ pé gbogbo gbà, gbogbo gbà, gbogbo gbà, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn? Àwa wà bí aláìlóbìí, àwa bí ọmọ òrukàn. Ìyàtọ̀ ọmọ òrukàn ń jẹ ní ọmọ Yorùbá ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Àlẹ́bí, àlára, àníyè kan, àlọ́ba, àníjòyè, àlẹ́nibọ́dì tó lè dìde mọ́ wa, tó lè gbèjà wa. Àwa wà ṣàrà, àwa lọ́mọ òrukàn. Ọlọ́run á gbèjà wa o, torí mi ò mọ nǹkan tá a lè ṣe sí o. Ibi tọ́rọ̀ yìí dẹ̀ ń lọ yìí, ó tojú sú mi. Ó ti kọjá bí kìáfù. Àṣà mọ́mì mi á ló ti kọjá bí kìáfù. Ọ̀rọ̀ yẹn ti kọjá bẹ́ẹ̀ pé Miyetti pé àwọn táwọn yẹn kì í ṣe Miyetti Allah o, another northern group ni wọ́n. Miyetti Allah náà dúnkokò tiwọn. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lórí Sunday Igboho ìṣáni, láìṣẹ̀ láìrò. Kò sí bànújẹ́ tó dé bá wọn ju pé wọ́n release ọmọkùnrin yẹn. It is always paining them wípé Ọlọ́run yọ kúrò ní Sunday Kútọ́nù, ó di Sunday Germany padà. Freedom yẹn ó fọ́ wọn lórí gan. They just want him to be declared wanted again, láìṣẹ̀ láìrò, torí pé ìtàn ṣe ìnísìn, ìlara lèmi rí sí, ìlara ni mo rí sí àti ìkà, deliberate action. Nǹkan tí mo rí sí nìyẹn. Kò sí nǹkan míì tí wọ́n wá ju nǹkan ṣe yìí lọ, pé kíjọba sáré pé ọkùnrin tó ti ń dàlúrú lọ́nà wo, how ẹ́ àwọn tó tiẹ̀ jẹ́ pé ẹnìkan gbá ó gbé Finland lọ́hùn, ó fi ń pàṣẹ sílùú pẹ̀lú ẹ̀ náà, wọ́n tún àwọn ọba wọn dìde. Ẹ̀bí ẹgbọ́n tí wọ́n yá ń sọ̀rọ̀ níjẹta ẹ́, the first thing tó máa sọ lẹ́yìn tán sọ allegiance Tinubu, the first request wọn was báwo náà ṣe máa release Nnamdi Kanu. Àwọn tiwa, wọ́n á ṣàánú wa o. Èmi ò mọ tán fẹ́ ká ṣe o. Èmi ò mọ kọ́lọ́ ẹlẹ́dàá kó ṣíjú wò wá nílẹ̀, kó ṣàánú ilẹ̀ Yorùbá. Tí mo lè sọ nìyẹn. Ṣùgbọ́n mo rọ̀ ẹ́, Sunday Igboho, ẹ má dá àwọn wèrè lóhùn. Àyìnlá ó ti kọrin yẹn tán, ó ní ká fà àwọn wèrè sílẹ̀ fún wọn, kán gbéran fún wa, káwa pẹran tó bá yọjú. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ fà àwọn wèrè sílẹ̀, wọ́n ń ké ni, ẹ jẹ́ kán máa ké nìṣó. Nígbà tó bá ká wọn láà, wọ́n á lọ sí Àbújá, wọ́n á lọ sí Aso Rock, wọ́n á lọ sọ fún Tinubu pé tó lè tẹ́ wa lọ́rùn ní kó ní kán tún gbé Ìgbòho. Wọ́n á sọ fún gbogbo ayé, á gbọ́. Ìgbà yẹn gbogbo ayé máa mọ̀ bànújẹ́ tó dé bá wọn. Kájọ máa wá bí wọ́n pé kí ló ṣe fún yín, kí ló ṣe? Àdápa irọ́ ó pa wọ́n dẹ́rà kínní kan. Níbo ló ti pa wọ́n? Bo ló pa wọ́n sí? Báwo ló ṣe pa wọ́n? Ẹgbókù wọn jáde kárí. Kí Yorùbá wá sọ 1 million èèyàn tẹ́ ti padà núlẹ̀ Yorùbá. Gbogbo rally tẹmọ ọlọ́mọ ń ṣe káàkiri, gbogbo ìgbà tó ń ṣe rally ẹ̀, everybody saw him that it was peaceful rally. Kò síbi tán dé, wọ́n máa ti gbé ẹ̀yìn speaker dání, tí wọ́n máa máa jó, tí wọ́n máa máa kọrin. Àṣebọ́n ṣe ń ṣe orí fọ́ Fúlàní, àṣorí ń ta yín, àti orí ń ta yín bí olórí, bí àṣẹ olórin kan aláàbò, orí ń ta wọ́n, orí ń ta wọ́n gan gbà yẹn. Bó ṣe ń pẹ́ tó bá ti dé ìlú kan, á máa jó, wọ́n á máa kọrin, wọ́n á máa lùlù. Fúlàní àti méré pọ́kọ̀ ìyá wọn dé. Ẹ lọ béèrè lọ́wọ́ Sẹ́ríkì Gàngàn lè dá fúnra ayé rọ́ yín ò ní dáa. Ẹ̀yin jágbajàgba yìí, àṣírí yín á túgbẹ̀yìn náà ni, inshallah. Ẹ wo, ẹ jẹ́ má lọ ilé wa o.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.